Kí mo fẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Tí n bá wo Alhaji Oríyọmí Hamzat dáadáa, èèyàn á wò pé ah, Alhaji èèyàn tó like àwọn mẹ̀kúnnù ni. Tí n bá tún wá study Alhaji dáadáa, èèyàn á mọ̀ pé ah, Alhaji jẹ́ ènìyàn tó jẹ́ pé wọ́n lójú àánú, olójú àánú ènìyàn náà rè. Lójú àwọn ẹlòmíràn, bíi pé Alhaji, bíi pé àpò ara rẹ̀ lè jà fún ni. Gbogbo wọn ẹ ṣe ní Ìbàdàn ni lójú àwọn ẹlòmíràn. Fún àǹfààní yín tí tó jẹ́ pé ń mọ ìdí ohun tó máa ń jẹ́ k'Alhaji kankan mẹ̀kúnnù mọ́ra, ìtorí ẹ̀ mo fi mú fọ́nrán wá fún yín. Wípé kíyìn náà kí n wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Alhaji.
Ìṣèjọba ayé mi, àṣírí ibẹ̀ ni pé mẹ̀kúnnù lèmi náà ni, torí pé mẹ̀kúnnù ni mí, torí pé àárín mẹ̀kúnnù mo ti dàgbà, torí pé bára bá níyàn, mo mọ̀ bí ṣe máa ń níyàn, bẹ́ẹ̀ ọ̀bà róúnjẹ jẹ, mo mọ̀ bí ṣe máa ń pààyàn.
Bá wò pé tẹ́nìyàn bá wo Alhaji dáadáa, èèyàn á mọ̀ pé oore t'Alhaji máa ń ṣe bíi nature rian ni. Tí n bá wò dáadáa nílé ayé àwa, ọ̀pọ̀ èèyàn ló ní opportunity tó ju ti irú Alhaji Oríyọmí Hamzat yìí, tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣerú wọn ṣe fún àwọn mẹ̀kúnnù.
Torí bí ẹni tí òun náà ti rírú ẹ̀ rí, tó dẹ̀ ti fi ẹsẹ̀ rìn káàkiri odidi Ìbàdàn pẹ̀lú aṣọ kan fún odidi ọdún kan àti bàtà ẹyọ kan. So tó bá rẹ́ni tó ń wọ ẹyọ kan yẹn lọ́wọ́ ń sìn, àwọn níbẹ̀ kó tó ṣàánú ẹ̀, toró mọ̀ pé bóun náà bá ráàánú Ọlọ́run gbà, ipò yẹn ló náà bá wà. So gbogbo ìgbà tí mo bá rẹ́ni tó ń sọ́fà lójú mi, èmi ni mò ń sọ́fà. So tí mo bá ṣe nǹkan fún ara mi ni mo ṣe fún.
Kí a bá mi like fọ́nrán, kí a bá mi comment sábẹ́rẹ̀ ẹ̀, kí a bá mi share rẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, ọwọ́ tí ń fi ṣe yìí fún mi, ọwọ́ náà ohun rere ni à ń fọwọ́ ń ṣe o. Èmi àṣàṣetì lọ́dún. Ń gbọ́ yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé àti yín olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat. Àmọ̀ràn mi fún yín olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat náà ni pé ǹjẹ́ ká tún àfàdúrà ràn án lọ́wọ́, ǹjẹ́ ká fàdúrà ràn án lọ́wọ́. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀ láà já sí rere. Fáfàní yín tẹ́sí subscribe sórí ètò, ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìgbọ́ lé kinní aago kí n hàn notification bell yín sílẹ̀. Òun láta yín ló lobó lóòrèkóòrè. Tẹ́mi ọmọ yín olólùfẹ́ yín tí n bá tó ti mú fọ́nrán wá sórí ètò. Ìmọ̀ yìí kí mi mọ̀ mọ́ wá sétí gbọ́ yín rè ni o. Bí bá tún ṣe lọ, màá jẹ́ kí a gbọ́.